So next, we're going to have a Yoruba poet, a Yoruba poet. He's going to recite his poetry in Yoruba. Please join me in welcoming Aremo Gemini.
Ẹ pè wá lórúkọ bàbá wa, àwa lọmọ Oòduà àtẹ̀wọ̀nrọ̀. Ẹ sà wá lóríkì èyí tá à ń jẹ́ ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Àdìgbòǹgbò ọ̀nà àfàtò àtẹ̀pá orí tó yẹ ó máa dádé ń doyè ìwọ̀fà. Àlàárí laṣọ bàbá tí àìwò lọmọ Yorùbá fi ń ṣẹ̀ṣọ́ rìn. Bíyàwó ilé òṣè mí ní ọ̀rọ̀ òwò kò séwé kò ségbò kò sórí kò sérò. Ẹ wí fún wọn bó ti wù kẹ́ja ṣe bí ara alẹ̀ tó ibú nílé ẹja ọ̀dán tàwọn ẹ̀rùn. Àṣà bàbá wo lábàwọ́n ìṣẹ̀ṣe wo ní ṣùgbọ́n Yorùbá yìí ṣoyin àdó bẹ́ẹ̀ ó dùn lédè. Yorùbá yìí ṣèkún ẹ̀yìn bẹ́ẹ̀ ó dùn láṣà. Yorùbá ni mí lọ́jọ́kọ́jọ́. Yorùbá ni mí lọ́jọ́kọ́jọ́. Yorùbá ni mí tọkàntọkàn. Good evening, my name is Aremo Gemini. Àyàntúnjí ọmọ Àyànṣákín, ọmọ àyàn àgálù àsọ̀rọ̀ igi, ọ̀rọ̀ ń mo yàn ń ò yàn kú, ọ̀rọ̀ ń mo yàn ń ò yàn àrùn. Ìran kànlùkànlù làwọn bàbá tó bí ọlọ́mọ, aṣọ̀pá ságẹ̀rẹ̀ làwọn yeye rẹ̀. Ìgbàlẹ̀ àgídìgbò wọn bí ọ sí, gángan méje ló so mọ́rùn wá sáyé, kọ̀ǹgọ́rọ́ ló fi ṣìkẹ́ ẹ̀tẹ́ ẹsẹ̀. Àyàntúnjí afún ọ́n bàtà olù bàtàbàtà afún ọ́n sákárà òtúpọ̀ òmójú awọ. Wọ́n pẹ̀sẹ̀ ǹtayé rẹ̀ ni o gbélù kọ́pá, ó pé èbó ló fẹ́ máa fọ̀ lọ́fíìsì nílùú Èkó. Ó sọra rẹ̀ dọ̀pẹ́ rẹ̀ ó pé purúǹtù ní í ṣiṣẹ́ alágbe, alákọ̀wé ò lè de táì mọ́rùn ó máa kàn lù. Àyàntúnjí la sọ ìgbà gbogbo làyàn rẹ̀ fi ń sùn kẹ́ri. Àyàntúnjí ọmọ Àyànṣákín, ó pọ́gọ́tọ̀ ọdún láyé lónìí ò mà nílé lórí. Ó pọ́gọ́tọ̀ ọdún láyé lónìí ò láya lọ́ọ̀dẹ̀ dèpòdépò àlè nígboro. Ó pọ́gọ́tọ̀ ọdún láyé lónìí bẹ́ẹ̀ ò lọ́gọ́ta náírà lápò. Ìgbà gbogbo ló fi ń relé adáhunṣe, ojúmọ́ gbogbo ló fi ń relé wòlíì òun lè mọ́ ọ́ mú. Wọ́n pé omi ewúrẹ́ wo yáwó rewúrẹ́. Wọ́n pé o mágùntàn bọ̀lọ̀jọ̀ wo tún jí gbèsè ràgùntàn. Àyàntúnjí ohun òun wá re sókótó ń bẹ lápò ṣòkòtò rẹ mórí padà wálé. Bọ́kọ́ bá roko títí ọkọ́ a máa mórí padà wálé. Bàdà bá sì yẹ̀nà yẹ̀nà àdánù a máa mórí padà wálé. Ohun abágbè lájẹ bí ẹni ò ṣeé tú dànù. Àyàntúnjí orísun ẹni ò ṣeé fi sílẹ̀ láìtẹ̀. Ènìyàn tí ń damí sípìlẹ̀ rẹ̀ bá rántí rán létí pópin ohun gbogbo nípìlẹ̀ rẹ̀. Àyàntúnjí mo ní o sọ gègé lé o mú kọ̀ǹgọ́rọ̀. Bíwájú ò bá ṣe lo ẹ̀yìn a sì ṣe é padà sí. Gúdúgúdú ń pè ọ́ kó o wá tẹ́wọ́ gbáre, ìyáàlú ń pè ọ́ kó o wá tẹ́wọ́ gbáre. Yẹsẹ̀ gẹ̀rẹ̀ nílẹ̀ gbẹrẹfu, ó ti pẹ́ tólúdá ayé ti pèsè ilẹ̀ ọlọ́ràá fún ọ. Yẹsẹ̀ gẹ̀rẹ̀ kúrò nílẹ̀ gbẹrẹfu, ó ti pẹ́ tádániwáyé ti pèsè ilẹ̀ ọlọ́ràá fún ọ. Ènìyàn akọrẹ rẹ̀ mọ́ṣogbo bólógún ọdún ní dọ̀rì a sì máa dàbí ọ̀lẹ. Èkó ilé owó, Èkó ilé ọlà. Ènìyàn abákọrẹ rẹ̀ mọ́dọ̀rẹ̀ bólógún ọdún lẹ́kọ̀ọ́ a sì máa dàbí pé kò wulẹ̀ ṣe nǹkan kan. Gúdúgúdú ń pè ọ́ kó o wá tẹ́wọ́ gbáre, ìyáàlú ń pè ọ́ kó o wá tẹ́wọ́ gbáre. Àgálù òkúkú fìgbà kọkàn ìwọ lolókùdé dùn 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 ojúlé lọ. Bẹ́ẹ̀ òde kì í dùn títí kéjì ó má lé ní lọ́jọ́ kan. Àyàntúnjí ejí lé ọ lónìí, àrá ti pè ọ́ níjà mórí wálé. Àwọn aṣáájú ń ké pè ọ́ mórí wálé. Nítorí ilé lórísun, ilé la tún mọ̀. Móríwálé ilé orísun àwọn bàbá rẹ, móríwálé ilé orísun àwọn yeye rẹ, móríwálé ilé bí afàpọ̀ àbìrà igbó gbogbo kọ́, móríwálé ilé tí kọ̀ǹgọ́rọ́ ìlú ti ń dọ̀pá àṣẹ igi ọ̀la. Àwọn aṣáájú ń ké pè ọ́. Àgálù òun Àyànṣínà ẹni ọlá láróńdó láéláé kò lè wùn ọ́. Àgálù òun Adéwọlé onílù ọlà láéláé kò lè wùn ọ́. Àgálù òun Tony Allen láéláé kò lè wùn ọ́. Àgálù òun Rẹ̀mí Kàbákà láéláé kò lè wùn ọ́. Àgálù òun Babátúndé Ọlátúnjí láéláé kò lè wùn ọ́. Àgálù òun Àràlọ́lọ́ Olúmúyìwá láéláé kò lè wùn ọ́. Móríwálé, móríwálé, gúdúgúdú ń pè ọ́, ìyáàlú ń pè ọ́, móríwálé. Ọ̀gangan ọ̀nà lálákè ń sọ, wòmí òwò ká mi, ọ̀gangan ọ̀nà ṣóhun náà lálákè ń sọ, ọ̀fẹ́ gbẹ̀ǹpá.